Lè rẹ́ràn pa. Bí ìṣẹ̀dágbẹ́ bá dààmú àgbẹ̀lẹ́gàn. Wọ́n ní bọ́gbìṣú kò lè ta. Orí mi gbé mi débi ayọ̀ mi. Kí má tó kòrókò dòkòrókò tó. Mo sáré owó, mo filé sílẹ̀. Mo sáré ọ̀la, mo fọ́ tẹ̀dẹ̀ mi sílẹ̀ lọ bọ̀ sípò. Kìràkìtà ò dọ́là bọ̀ sípò. Àtẹ̀wọ́ ṣàlàbàlà kìràkìtà ò dọ́là. Ó sọ lẹ́nu, ó sàpò ìyàkọ́, ó gbàgbé pé bí orí bá dání sí
Jẹ́ ìdànù àwọn tèmi pèsè ọ̀la.
Afúnimáwo bẹ̀, afúnimárètí ọpẹ́, afúnimáṣẹ́gun.
Afúnimáṣe. Bẹ́ẹ̀ ni èmi nu, mo lówó mo lóògùn, oyin bẹ́lẹ̀ fọmọdé tó bá fọwọ́ bí ọwọ́ gbé. Ìwọ ń bẹ lọ́ọ̀dẹ̀ mi fàgbàlagbà tí ọba máa yà ara ẹ̀. Ẹ̀yin ẹ wá fóúnjẹ mi ṣòfò.
Kò yé wọn ni ọ bàbá mi. Kò yé wọn ni pé yìnyín rákùngún pín. Bẹ́ẹ̀ ìdá lọ́pọ̀lọpọ̀ nú wọn. Ìdá ni yín sì ń pera rẹ̀ lẹ́rú.
Ayọ̀ ti dá a báwọn. Ẹrú yín ti pẹ́ ńlé, yín ti ń pa alájọbí. Ọ̀dà òpin débànú bí ewé pín. Ẹ wò ó, ayé rẹ̀ ò sí mọ́. Kẹ́rù kan mọ̀ jẹ́ àjẹbí lọ́ọ̀dẹ̀ mi kò sáàyè ẹ̀ mọ́. Ẹ dákun, ẹrú mélòó lẹ rí tọrọ mú kó tó rí ìdí kó dání báyìí? Ọ̀dẹ̀ mi nìkan náà lẹ́tí yọ lọ́yàn, lẹ́tí gún mú, lẹ́tí gún dì í. Kò burú, òpin ti dé báyìí náà nù. Ẹ wọ́n gbọ́n máa sọ yín lọ́mú. Ọmú ìtọ́ bá ti kàn jù nù yín gbọ́dọ̀ sẹ́rí àfún. Ẹ gbọ́. Ẹrú kankan ò tún gbọ́dọ̀ jẹjẹ kú jẹ mọ́ lágbàlá mi. Má bínú òjè, má bínú.
Ẹ wá rọ́pọ̀ bí ìpọ́n yọ fírí lẹ́sẹ̀ yín. Ṣé nǹkan sí? Ẹ dìde àbí kí ló tún kù? Ẹ máa lọ olóúnjẹ òfò gbogbo. Ẹlòmíì ó sì òróró oko tiẹ̀.
Ó tọ̀rọ̀ ní kíni sígbà tẹ́lẹ́dùà fún wọn lọ́bẹ̀ tí wọ́n tún wá ń ta mí sí i, ṣé wọ́n gbọ́ tó ọba tó pèsè rẹ̀ ni àbí kí ni gan?
Ẹ wò ká tó bólóko wí, ẹ ṣe jábọ́ lójú kò mú ò lọ wí. Ẹ jábọ́ lójú kò mú ò lọ wí. Ṣé wọ́n ní wọ́n fúnra lára ẹ wù? Ìwà ló wù lójú ara ẹ. Ní tí ò tí táwọn kan pín ni wọ́n fi ń ṣẹlẹ́yà. Ó dáa bẹ́ẹ̀, ìbò ti tán. Yọkọlú yọkọlú ó ṣàtúntò ti parí ojú ẹ̀ ti jà.
Wo kò tán kankan. Sọ fẹ́ gbọ́? Kò tán kankan. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Torí ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Kàkà kémi ọmọ fi ron jẹjẹ. Ó lè bí rí ọ̀pá.
Bẹ́ẹ̀ ni o, ó lébi rí ó pa.
Ó nu.
Ṣé wọn ò mọ ọdì ọ́?
Èdí lè mú ọ.
Èmi ò ní róúnjẹ jẹ. Ẹ jẹ́ mọ́ fa wèrè lẹ́sẹ̀. Ẹ mọ́ fa wèrè lẹ́sẹ̀ o. Ẹ mọ́ fa wèrè lẹ́sẹ̀.
Kò sì gbé èso òwúlẹ̀ ní báyìí lálejò. Àbẹ́yìn nǹkan. Ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó, ẹ pé olúwa mi ọ̀pọ̀n máa ń rí àbí. Ẹ wo ọ̀kọ̀ọ̀kan báyìí lẹ́yọ̀ sọnù bíi gàgọ́ wọ̀. Gàgọ́ wọ̀.
Ẹ wò ó, kò rí bẹ́ẹ̀. Ẹ à ń ṣàpérò lórí bá ṣe lọ bẹ bàbá ni. Ẹ sọ̀rọ̀.
Ẹ̀lẹ́ ìyá alápẹ̀rọ, ẹ ṣeun o. Ẹ wo ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ fẹ́ gbọ́? Ọ̀nà ní rẹ́yìn ẹni tí ń tọ̀.
Sáà mọ́ fẹnu gún mi lára. Mọ́ fẹnu gún mi lára ìráyè.
Ẹlẹ́rẹ́gbẹ̀ gbogbo. Wọ́n tẹ́ra rẹ̀. Ìwọ̀n gán jọ sùsù ọ̀wọ̀. Ẹ̀rọ sílẹ̀ kọ̀ọ̀kan. Tẹ̀rí bíi ètò fi máa ń dọ́rọ̀ dùn òbí ẹ̀ bá ti sọ̀rọ̀ tán tí ó fi sẹ́yìn rẹ̀.
Rọra ṣe Elédùmarè ló ṣọlá.
Kí kùkùté oko.
Rọra ṣe Elédùmarè ló.
Tèmi kúkú yé mi. Ṣé o rí ara tọ́mọ dá lójúde bàbá rẹ̀ tó gbayì tó gbẹ̀yẹ, bó bá ilé dá lójúde bàbá ẹlòmíì, ẹ̀tẹ́ àtàbùkù ni o. Òun lèmi ṣe rọra ní jẹ́ àrọ̀ra wà bẹ́lẹ́dùn àṣedémi àti ẹ̀ báyìí, mọ̀jà fa wàhálà kankan.
Ó kàn wulẹ̀ wí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ yóò bá ṣẹlẹ̀, bó mo ti fẹ́ tọ́jú nǹkan mi.
Kí ni nǹkan rẹ tó ń tọ́jú? Ẹ àrékọjá mọ̀ ti balẹ̀ tòṣù. Wò ọkọ̀ òfurufú tó ń lọ ní tètè juwọ́ sí i. Dákúnjá sọ nǹkan mi.
Ah, wo eléyìí tá a sọ gangan lọ̀rọ̀. Àbí wọ́n fún ara rẹ̀ rí pé lẹ́nu gba Tí mo dé yìí báyìí, ojú rẹ ti túká, ẹ̀rín ti kún ẹgbẹ́ ẹnu rẹ.
Ojú tèmi tún ká, ẹ̀rín kún ẹnu mi nígbà tí wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ ká fi sẹ́nu ká dákẹ́ ni. Ó tún wá dọjọ́ wò báyìí.
Kò sígbà tó ní kí wá tí mi ò ní wá. Kò sígbà tó ní kí wá tí mi ò ní wá. Àbí tó mọ̀ pé ìwọ gangan ni ọlá tó bẹ nínú orúkọ mi tó fi ń pariwo àtọ́lá gbé kiri lọ́tún lọ́sì.
Ó bá rí bákan náà, Elédùà ó kọ́ wa mọ̀ sí.
Ṣé wù ìmọ̀lẹ́ ọ̀nà.
Bọ́ sípò, bọ́ sípò, bọ́ sípò. Bọ́ sípò, bọ́ sípò. Borí ọdẹ bá dààmú ọdẹ nígbó. Wọ́n ní bórègbó kò lè rẹ́ràn pa. Bí ìṣẹ̀dágbẹ́ bá dààmú àgbẹ̀ lẹ́gàn. Wọ́n ní bọ́gbìṣú kò lè ta. Orí mi gbé mi débi ayọ̀ mi. Kí má tó kòrókò dòkòrókò tó.
Bọ̀sípò dákúná ńgbò làgbà rẹ fẹ́ dorí kodò dà. Bàbá ní awo dídùn fọ̀n á ọ̀rá kọjá inú eegun.
Ọ̀rọ̀ rẹ kúkú yé mi, ṣùgbọ́n tọ́rọ̀ bá wá dé oríta kò yé ni mọ́ ń kọ́, níbo là á tún yà sí? Gbogbo ẹ̀ kàn sú mi náà ni.
O ò ní jí ó sú ọ. Bọ̀sípò dákúná, mélòó nú àwọn tá a jọ wà ń bí ló ti rírun tí wọ́n rí ìtùjọ́ ló ti rí ìtùjọ́.
Wo, ìrònú tèmi ju tiyín lọ, èmi láya tí mo fi lé.
Èmi ló dé, kí ló dé? Èmi ló ṣe yín tí ò ṣe nìkan rí. Tó wá dípẹ́ yín méjèèjì wá ń lọgun léra yín lórí báwọn. Kí ló dé tẹ́ ń pariwo léra yín tẹ́ lè fi pẹ̀lẹ́kùtù yanjú ọ̀rọ̀?
Pẹ̀lẹ́ kí ni bàbá? Ebi náà mi pàǹsá àná sáré, bẹ́ẹ̀mi ti ń sáré náà ni tàwọn tinú mi ò jẹ́ nísinmi, tẹ́yìn náà sì mọ̀ pé ebi ò ní wọnú kọ́rọ̀ mi wọ̀.
Ẹ ó yé mi, ó yé mi. Ẹ ń gbọ́, ọ mọ̀ pé bàbá yọ lọ́ọ̀kan báwọn àyà bá wọlé tí ń ti bá lè mí ẹ káàbọ̀ tí ń rá bàbà, ẹni tí ń bẹ lápò wa náà ní ń rá bàbà fún. Ẹ ó ṣe pàtàkì kárówó fi ṣe ọkọ lórí aya. Ẹ ń gbà tó ọ̀bá fún lóúnjẹ mi ló fẹ́ lọ jẹ.
Ẹ ṣeun bàbá, kí kúkú ṣe pé mi náà yọ̀lẹ̀ ọkùnrin yìí sì mọ́ fi pa, ṣùgbọ́n bàbá sànmọ́nì tó lọ ti ń rìn náà ni.
Ẹbí sànmọ́nì bá lọ ti rin ẹ̀nà gbangba, ó ṣe pàtàkì ká máa rọ́wọ́ kìsákò ká máa kówó jáde. Kí ló fi lọ jẹ? Ṣé yóò jòkúta ni? Àwọn pé bá náà nù bá ti ń lọ ti ń lọ ti ń lọ, àdánwò ń bẹ̀rẹ̀ nu. Ọlọ́mọjà ń táyẹ ní òfin bọ́ ọ̀tà gbangba. Ìyá tó bàbá bẹ́ràn wí, ẹ̀já bẹ́ràn wí. Ọwọ́ tó bá fúnni lóúnjẹ lánàá, bó bá di òní, bó bá ní òsì oúnjẹ, kò yá bínú o, toró tún lè dọ̀la kóúnjẹ ó tún dé. Ẹ mọ̀ fi yí fúnra yín náà ni. Ṣé gbọ́? Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ni ẹ fi yanjú ẹ o.
Ẹ ṣeun, ẹ ṣeun o.
Ẹ Akànmú wọlé bá ń gbé àpò méjì àbọ̀ náà wá fún un.
Àpò méjì àbọ̀.
Ẹ ṣeun bàbá o, ẹ ṣeun sọkọ ní wọ yín.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ǹdẹ ǹdẹ ǹdẹ, ẹ ti gbọ́, ẹ wo ìwọ wà.
Ẹ ṣeun. Ṣé ká jọ wá?
Ìyá wa, wọ́n ní kí n sọ fún yín wípé àwọn náà kì í ṣe agbọ́rírú ẹbọ mọ́rù, ṣùgbọ́n owó tí ò sí lọ́wọ́ àwọn ò lè fi rá wọn, wípé kẹ́ ẹ má bínú, wípé tó bá ti doṣù tó ń bọ̀ wípé àwọn ò wá yọjú sí yín.
Wo ọ̀rọ̀ àsọ̀rẹ́gẹ̀ kọ́ o, ẹni bá ní òwú òtẹ́rù, ìwọ̀nba tí ó fi tanná ló mú dání. Bọ̀ sípò ojú ò ṣe é fi díwọ̀n ẹ̀dá, àbíwọ̀ náà kọ́ ni.
Ìyá wa o.
Bọ̀ sípò, mo ti sọ fún ọ, bó o bá ti lè wà pẹ̀lú mi, ìyá wa ó ti dèèwọ̀ lẹ́nu ẹ̀. Pè mí lórúkọ kí n fà ọ́ mọ́ra kájọ búra síra.
Ó ti pè é, ó pè é, níbo ló fowó kọ sí tẹ́lẹ̀? Wo ṣé wàá rí léyìí tó ṣe yìí? Òbí rẹ yóò gbó ká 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 ni, kí tún wá ṣe káká nìkan o, oúnjẹ rẹ yóò tún sanra sí láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ. Bọ̀sípò, Bọ̀sípò.
Ìyá wa.
Mo ń dán ọ lóhùn, mo ń dán ọ lóhùn.
Ṣé kò sí? Torí látẹ̀kan ni ọ̀run yín ti dákẹ́ rọ́rọ́ tí ó rọ̀jò.
Kò sí, ṣebí ìparí oṣù ló dá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sọ wá ju parí oṣù lọ, ẹlẹ́nu òkùnkùn ní ìgbà kó tó dìgbà náà.
Àṣẹ.
Bọ̀sípò, kó tó máa lọ, ọ̀rọ̀ sì kù.
Ọ̀rọ̀ sì kù, ìyá wa.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ kù lẹ́yìn ọ̀rọ̀.
Bọ̀sípò, látọjọ́jọ́ tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ ọ̀fẹ́, mo fara sọ, mo fojú sọ, mo ṣáà lò ní ṣe tèmi náà, ṣó dáa bẹ́ẹ̀?
Àṣàkẹ́, ṣó fẹ́ gbọ́?
Mo ń gbọ́.
Kò sọ̀rọ̀ nínú ohun tó ń sọ, kémi àti ẹ̀ fẹ́ra.
Bọ̀sípò.
Ìyá wa ní kò yọjú sáwọn. Bọ̀sípò, ṣé o gbọ́ pé ìyá wa ní kò yọjú sáwọn ni?
Kó máa lọ, séèyàn máa ń bóníṣẹ́ rìn ni.
Tó fẹ́ wá fi mí lẹ̀ lórí ìdúró ni.
Àtẹ̀wọ́sálàbálà kìràkìtà òdọ́là ó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́.
Bọ̀sípò, kí ni ìwọ ń ṣe ń bí?
Tí mò ń ṣe ń bí ibo? Ìyá wa ló ránṣẹ́ pè mí, àwọn mo sì ń dúró dè.
Ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó dáa. Àmọ́ èmi rẹ lọ́rọ̀.
Alọ́rọ̀.
Alọ́rọ̀. Àmọ́ kì í ṣèṣìn bí n bá dé, àmọ́ sọ.
Kó tọ́jú ara rẹ.
Ìyá wa.
Bóòní.
Ìyá wa jìgbìn ní bí àtẹ̀kùn. Mo ró níṣẹ́ yín, ọ̀nà ẹni yọjú sí yín.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo rán ọmọ sí ọ. Ṣé ni kó o súnmọ́ mi o? Kájọ búra síra. Kò yọ báwọn. Ṣé ni kó o súnmọ́ mi? Kí ni? Mo fòyà, n sì fẹ́ kó o bẹ̀rù torí ìwọ náà o kì í sọmọ kékeré mọ́. Gbogbo àsámọ̀ mi ó sì ti yẹ kó yí ọ. Ṣé ni kó o súnmọ́ mi?
Ìyá wa, ẹ má bínú o. Yóò ṣe àìlera fún mi láti ṣe pẹ̀lú obìnrin olóbìnrin. Ó tún wá jẹ́ ìyàwó ẹni tó ń fúnni ní jíjẹ, tó ń fúnni ní mímu. Ẹ wo ìyá wa, kò lè ṣeé ṣe o.
Lóòótọ́ ló jẹ́ kẹ́rù ó sá, ó sì bójúmu kó lówó rẹ̀ wà, ṣùgbọ́n ìfẹ́ kó bẹ̀rù torí baálé mi ò lè dé lákòókò ìrara. Kémi rẹ̀ gan jọ wà di àárọ̀ ọ̀la, kò sí nǹkan kan.
Ó ṣe wẹlẹ́dùmarè ló ń sọlá.
Dìmí dìmí, wọ́n parọ́, mò ń gbádùn rẹ̀, mò ń gbádùn rẹ̀ o, ah, mò ń gbádùn rẹ̀ pé ibo ti ń gbádùn sìgá gan-an.
Ìyá wa. Bọ̀sípò.
Bọ́tà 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 bọ́tà.
Ah.
Bùjẹ́ bùdànù, àwọn tèmi pèsè ọ̀la, afúnimáwo bẹ̀, afúnimárètí ọ̀pẹ, afúnimásírègún.
Gúnugún tó dẹ́rú ẹ̀wù ń jọ sí ìṣe lọ pa lórí. Àkàlàmọ̀gbọ̀n tó dẹ́rú ẹ̀wù lásà ìṣe lọ́jọ́ gẹ̀gẹ̀ lọ́rùn. Ìwọ ọ̀fẹ́ tọ̀ ọbí mò ń tọ̀ sí, odò tí mò ń wẹ̀ lọ́fẹ́ wẹ̀.
Àbí oyin tí mò ń lá ló dùn lẹ́nu ẹ̀ bọ̀ sípò àbọ̀ sáyé ọ̀run lọ bọ̀ sí.
Àṣẹ bá mi.
Ẹjọ́ kí mo tiẹ̀ ń bá ro. Àkànmú ọ̀.
Bàbá mi mọ̀ ń jẹ́.
Ẹjọ́ tí mò ń bá ẹjọ́ ìpọ̀, wọn ò ráyè ẹjọ́, wọn ò ráyè ẹjọ́, ẹ lọ yanjú ẹ. Gbogbo tẹ́ bá sí. Ẹ fọ́ ọmọkùnrin ẹ fà á tọ̀tọ̀tọ̀tọ̀ ẹ bá ń wádà ẹ mọ́ lóde àtẹ wojú ọ̀tá ẹ sì pé.
Ẹ wo yìí ni wọ́n máa rẹ́ díẹ̀ díẹ̀ ni. Ẹ wo ẹ tí ẹ kọ́kọ́ ẹ jẹ́ n bá wí ná, yìí ni wọ́n máa rẹ́ díẹ̀ díẹ̀ báyìí. Wo ẹ mọ̀ bẹ́ẹ̀ wá mọ̀ bá.
Èmi àti ìyá wa, ẹlẹ́dàá mi ò ní jẹ́, orí mi ò ní jẹ́. Láì.
Kí ló ṣe àti ìyá wa?
Èmi mo ló ṣèwà àti ìyá wa. Wo jẹ́ bára dáradára tiẹ̀ sọ̀hún. Mo tó kàn.
Ọmọlẹ́wà, Yorùbá bọ̀ wọ́n ní àròsọ nítọpẹ́, àrò onírú tí ẹ̀kọ́ mọ̀ sọ ọ́, bí eégún bá ru tiẹ̀ yìí sọ ni lágbára àwọn onílẹ̀ àfọ̀nrí ó gbogbo tó wọ̀ àgbọn ìyá àgbọn wọn mọ́. Ọ wá rí àmì nìkan ò tó o, bí ó ṣe pé fúnra ara rẹ kó o bára rẹ sọ̀rọ̀, mú rònú kù nú ọ̀rọ̀ rẹ pátápátá. Mo sá ti fi ọlọ́kàn balẹ̀ pé gbogbo ohun tó o bá fẹ́ pátápátá là á mọ̀ sí fún ọ. Ìwọ àti rònú kẹ́ẹ̀dọ́ lóde ara yín lọ́ba tán.
Ẹ ṣé bàbá, èmi ò tiẹ̀ ní inú kankan tí mò ń rò mọ́. Mo ti gbà pé bẹ́lẹ́dùà ṣe kọ́ tèmi ni, àyànmọ́ ni, kò sì sí nǹkan tí mo lè ṣe sí i. Èyí tó jẹ́ olórí àdúrà, òun ni ẹ ti ṣe fún mi sẹ́yìn.
Ọ̀parí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ tí mo fẹ́ gbọ́ ni mo ti gbọ́ látẹnu rẹ. Ọ̀wárí ní ìtọ́ bá wa gangan bí lọ́la bá ti mọ́ báyìí kutu háì òórùn sẹ́mi sọ ti gbọ́ kó tó lọ ìyá ló ń pé wọ́n gbé epo ìlàjì ìgò wọ́n gbé lẹ̀ fún ọ, wọ́n ní kó wọ́n fi kọ́ tá sọ́bẹ̀, wọ́n sì kó àlùbọ́sà bíi mẹ́rin náà sí wọlé kọ́ lọ gbé ọ̀kàrẹ̀.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ni.
Rọra o, rọra rọra rọra, ọkàn balẹ̀, ọkọ rẹ̀ ó débọ̀ láyọ̀ àtàlàáfíà. Ọ̀kàrẹ̀ ìyá alá ló ń pẹ́.
Lílọ lẹ̀ ń lọ yìí o, ẹ mọ́ joyè alálọ̀wẹ̀ yín o, torí ìgbà náà lẹ́dọ̀ọ́hùn tán báyìí, ìgbà náà lẹ́ gbàgbé bẹ́ẹ̀ ṣe fi lé sí o.
Ibà ti sọyún àti gbé e tì. Èwo ni àbùrọ̀ mọ́ ẹnu mọ́rọ̀ báyìí?
Ẹ jẹ́ ń wí, ẹ jọ́ ń sọ tèmi o.
Kò burú, wọn dà, mo ti gbọ́ gbogbo ìtọ́ wí, mo ti gbọ́ ìkọ́dà yìí tó wí tí ń bẹ lóyún ó kàn àyà rẹ, mo ti gbọ́. Bí n bá ti dán lèmi náà kàn sí ọ. Mo mọ̀ pé èyí tó jẹ́ ológun jù bẹ́ẹ̀ náà ni pé bí n bá dán kí n mọ́ fọ́ pa òrèkì kankan lẹ́yìn ń àfọ́ pẹ̀ nìkan lẹ́yìn sọ pé fọkàn balẹ̀.
Baálé mi o. Bẹ́ẹ̀ni, baálé mi.
Fèyí Mọ́ráyọ̀, ilé dọwọ́ yín o, ẹ mọ́ dàyà yín láàmú, ẹ mọ́ yọ lẹ́nu, ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Àárẹ̀ aláyọ̀ àtàláfíà.
Mo fẹ́ lé dùn àsìn yín o.
Àṣẹ o.
Láyọ̀ lọ́sọ̀.
Ọ̀yá o. Ìlọ́yà.
Sípò.
Ìyá wa, ìyá wa.
Bọ́sípò, bọ́sípò, bọ́sípò.
Irọ́ ni o. Ó jẹ́ má ṣe kétí méjì bọ́ fún nǹkan tó ń sọ yìí.
Kí ni wọ́n tún sọ yìí? Ẹ́ tìbọ̀rọ̀ tó bá jẹ́rọ́ ni máa ń lọ lẹ́nu. Èyí tó bá jòótọ́ ọ̀rọ̀ gẹ́rẹ́gẹ́ ní lọ. Ẹ wo ìyàwó mo ní kékeré o, tó bá pẹ́ kí n tó dọ́gbọ́n sí ni nǹkan mi ò bá ti ṣẹlẹ̀.
Ẹ̀ẹ́n, àti kí tí wàá ní wọ́n ní wá jẹ́fà olọ́jọ́ wọnú dákun owó wọn ní omú wá ni
Àbò wàhálà. Ẹ jẹ́ wọ́n sì gbà kú. Ó fọwọ́ méjèèjì fàfà mọ́ra.
Ìfàbí ti bó o. Ìyàwó ẹni tí ń fúnni jíjẹ, tí ń fúnni mímu.
Mo mọ nígbà tí ẹni tó lẹ́rù tí ó mójú tẹ́rù rẹ̀, tẹ́rù sì ń fa rẹ̀ fẹ́ ni, ṣe kó wá kọ̀ ẹ́.
Dákun, jẹ́ kí n bá wọn sọ ètò jẹ́ òótọ́ ọ̀rọ̀. Má dánwò, má dá lóhùn, má sì sọ fún ẹnikẹ́ni kó fi ṣe iṣó inú ẹ̀gún kó máa rún mọ́ra.
Wàhálà ló tún ti wọlé dé báyìí o.
Aláàbí ti bò, ṣèbí onímọ̀ rẹ ti ní òun mọ́ mọ́ra.
Ọ̀rọ̀ rúnrún mọ́ra kọ̀. Ẹ́n? Ṣé ẹ̀yin méjèèjì ti gbàgbé ohun tó gbé mi kúrò níbi tí mo ti kọ́kọ́ gbìyànjú ajé ni?
Borí ọdẹ bá dààmú ọdẹ nígbó. Wọ́n ní kórègbó kò lè rẹ́ràn pa. Ìṣẹ̀dá àgbẹ̀ bá dààmú àgbẹ̀ lẹ́kùn. Wọ́n ní bó gbin kò lè ta.
Ọmọ Olúwa mi, kí ló ń wá kiri?
Ìwọ náà ni. Ohun tó bá dunni ní pọ̀ lọ́la ẹni. Bólógún ẹrú bá kú, aṣọ rẹ̀ lè má jọ kan ṣoṣo.
Kí wá ló wá fẹ́ bá mi sọ tó jẹ́ pé ó wá ká mi mọ́nu yàrá tó lè sọ níta?
Ọ̀rọ̀ òkùnkùn ò ṣe é sọ ní fìtílà àfi bíná bá kú. Ìgbà ọ̀rọ̀ là ń sọ̀rọ̀. Àsìkò ara náà la dé ń búra.
Kí wá ní nǹkan tó fẹ́ gan?
Bọ̀ sípò, iṣẹ́ rẹ̀ wù mí. Mo fẹ́ kí o kọ́ mi níṣẹ́ oko ríro.
Iṣẹ́ oko ríro?
Bẹ́ẹ̀ni.
Irú rẹ̀. Ìwọ kì í ṣe farayọ́là. Ọmọ wọnú ọlá làbá mọ poríkì rẹ̀. Tó bọ́lá ńlé, ìran tálíkà ní roko fólówò, ìran akúṣẹ̀ẹ́ ní kọbè fọlọ́rọ̀, ìran atẹrọfọ̀ dìde ní kọrin kí ọba. Kí ni ìwọ ń wá ń bẹ̀? Ọ̀wọ́n epo ni àbá ìrówó rà.
Wo, bọ̀ sípò, ohun ó wù mí ò wù ọ́. Òun ni ò jẹ́ á dọwọ́ pọ̀ fẹ́ obìnrin kan. Ohun tó wù mí nù.
Ìwọ famani, alágbàro náà sì ń pè.
Mo mọ̀. Kí ni í ṣe ẹ́ gan bọ̀ sípò? Àìtó yín ká báyìí là ń dọwọ́ bò. Àìtódò tọ̀ sí lalákàndíjú kọ̀ǹkọ̀díjú. Mo nífẹ̀ẹ́ rẹ̀ ni.
Ìfẹ́?
Bẹ́ẹ̀ ni, ìfẹ́.
Ìfẹ́ ṣá. Wo Bẹ́wàjí, má jẹ́ ká ṣeré tákèrè ṣe tó fi sẹ́ni tán. Wo, mo níyàwó nílùú tí mo ti wá.
Mo níyàwó nílùú tó ti wá. Àti kí tó wà ní. Ṣé mo wí fún ọ pé mi lè ṣe ìyàwó kejì ni? A ní mo nífẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́wàjí.
Bọ̀ sípò.
Èmi ló tún wá sí nínú ìyẹ̀wù mi.
Níyẹ̀wò ẹni tí ọkàn mi yàn.
Bẹ́wàjí, ẹni tọkàn rẹ̀ yàn bí bò ó. Wo, mo ti sọ fún ọ, má jẹ́ ká retí irúgbìn lórí oko aṣálẹ̀. Má jẹ́ ká dámọ̀ràn ìfẹ́ tí ò lè sèso rere.
Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Wo, èkùrọ́ lalábàákú ẹwà èmi àti rẹ̀. Àti wípé ajá ò ní lọ kó wá gbé kolokolo ọrùn ẹ̀ sẹ́yìn. Wo, bó bá ṣe tán tó ń ròkun, àjọ ń lọ ni.
Ó dáa, ó dáa, mo ti gbọ́ ọ. Wá máa lọ yẹ̀wù rẹ.
Mi ò lọ ibì kankan o. Ibi tèmi ó sùn ni mo wà yìí o.
Irọ́ o.
Wo mi, ara yìí sá fún mi.
Wo, irọ́ ti, irọ́ ti.
Bọ̀ sípò. Bẹ́rù bá pẹ́ ńlé, ìmọ̀ ń bá alájọbí ni. Olówó mi sọ ọ́ dọmọ tán, ìdá rẹ̀ wá ń pera rẹ̀ lẹ́rú.
Mi ò mọ nǹkan kan, mi ò mọ nǹkan kan, mi ò ṣe.
Tó o bá dún pẹ́kẹ́, ń sórí rẹ̀ kalẹ̀ ní kí n wá wọ́ ògúnlùtò òkú rẹ̀ níwájú Olúwa mi.
Ìdí nù tí mo fi ní kó máa mú mọ́ra. Mo mọ́ra. Ọ̀rẹ́ wa, ó jẹ́ mọ́ ṣòfò ọ̀nà méjì.
Kí ló dé tó jẹ́ wípé orin tí wọ́n máa ń kọ lẹ́nu, orin tó lè gbàjẹ́ lẹ́nu ẹni ni?
Ó ti mọ́ rí nù. Olóòótọ́ ọ̀nà ìkànnì.
Mọ́ráyọ̀, omi àtẹ̀jẹ̀ mi ni ọ́. Kò wá ní dákẹ́ mọ́ fi dúdú pé funfun fún ọ. Kò sí ìgbà tí n bá rí Bọ̀sípò tí ẹ̀mí inú mi ò kì í kún fún ayọ̀ àti ìdùnnú. Bọ̀sípò kì í ṣe àwòrán ìfẹ́, òun gangan nífẹ̀ẹ́ ọkàn mi.
Ẹ̀gbọ́n mi, dákun Fèyíkẹ́mi, bó bá mú un mú ọkọ àfẹ́sọ́nà rẹ̀ bọ́ta, ṣé Bọ̀sípò tí ń wò bí iṣu ègbodò òun ló mú bọ́ta? Ọmọbìnrin tó bí sílé ọlá bíi tiwa kò gbúdọ̀ mú ọmọkùnrin tí kò kájẹ́ wálé débi pa àfọmọ ẹrú ṣọkọ.
Ó sì kíyèsí ọ̀rọ̀ ẹnu rẹ̀ kó o má bàa ṣì sọ. Bí kò bá sí kíkó ogun àti ìmúnisìn àwọn alágbára tálà bá máa pè lẹ́rú. Sọ fún mi, ká ní ogun ti kó ràn wá lẹ́rú ni, ọmọ ẹrú ni wọn ò bá máa pè wá. Wo Bọ̀sípò lè jẹ́ ẹrú lọ́dọ̀ tiẹ̀ o, àmọ́ lọ́dọ̀ èmi Fèyíkẹ́mi ọmọ ọba ni, òun sì ní ìfẹ́ ọkàn mi.
Ó ti parí ọ̀rọ̀, ó ní lọ́dọ̀ tiẹ̀ ọmọ ọba ni, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi Mọ́ráyọ̀ ọmọ ọ̀rẹ́ ẹrú ni. A sì lè fi ọmọ ọ̀rẹ́ ẹrú ṣọkọ. Bó bá sì lóòní gbọ́ ní tipa, èmi gò ní jó ṣe ṣe.
Dákun o, mo bí ọ ní tàìṣeéṣe ti jẹ́, wọ́n bí ọ lé mi, ò ní pé kọ́rọ̀ mi kàn ọ́ jù ọ lọ.
Ọlọ́ọ̀ni jẹ́ ó kàn ọ́ pa.
Ẹ wo, bó bá wá wun ìfẹ́ Bọ̀sípò kó kàn mí, kò sí tó kàn bẹ́ẹ̀ rádaràda.
Ó ga o.
Ẹ dúró ná. Nígbà tẹ́ ẹ bá fi 20 ọdún jáwé, tẹ́ ẹ wá mú 30 oṣù tẹ́ ẹ fi wá gbò, ìgbà wo gan làgbà aláàárẹ̀ wá fẹ́ jìnnà o? Ṣé kókó wẹ́wẹ́wẹ́ náà lẹ jókòó tí látàárọ̀? Iṣẹ́ yín tẹ́ pa ti ń bẹ́nu ilé o, àbí ta lẹ fílẹ̀ fún ná?
Àkànkẹ́, díẹ̀ náà ló kù àti fẹ́ parí ẹ̀.
Ẹ má wulẹ̀ parí rẹ̀, ẹ rè gbẹ́ni kẹ́ẹ̀tẹ́ kẹ́ẹ̀sùn bẹ́ẹ̀ só ti yé yín. Wo ìwọ ń tiẹ̀, ìyá wa ní ọyọjú sanu ilé o, àwọn aláràkà.
Baálé mi, Àkànní, ọmọ arógun kòlù, onípọ̀npọ̀ kólékólé. Ojú yìí ò pè níwájú àwọn, ṣé kò sí?
Aya mi, ọ̀rọ̀ ayé yìí ti sú mi. Gbogbo ọgbọ́n ni mo ti dá, pàbó ló já sí. Gbogbo ìyànjú ni mo ti gbà lórí ikọ̀ náà ni. Ṣíṣiṣẹ́ gbẹ́nàgbẹ́nà tèmi àtàwọn ẹlẹgbẹ́ mi jọ ń ṣe. Sísọ náà lèmi náà ń ṣe ni. Ah!
Ẹ wò, gbogbo ọ̀rọ̀ yín ló yé mi o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹ kó ti mọ jàre iṣẹ́. Àmọ́ baálé mi, ìwọ̀nba omi tá a ní kò tí ì tó wá wẹ̀ gan. Ẹ ṣe jẹ́ àkàn fi bọ́jú. Kẹ́ ẹ mọ̀ wo gbogbo wàrà tí ò tó lónìí yóò tó lọ́la, yóò tún ṣẹ́kù o.
Ìgbà wo ló tó fẹ́ ṣẹ́kù? Ẹ́n, ṣé ó dìgbà tí ipá bá pin tí ò sí pá láti gbá pamọ́? Wo, èmi ò ní tanra mi o. Ìlà ò wọ̀ mọ́, mo fẹ́ kó òkè ìrajà kí n lọ mọ gbé làálàá.
Wò ó, jẹ́ kí n wọ́nà àti fòpin sí ogun Ọ̀jàjà fọwọ́ mẹ́kẹ́.
Léyìí tó túmọ̀ sí pé a tún kú òun bí tẹrùtẹrù.
Ìrìn àjò èmi nìkan ni. Sórí tí èròǹgbà mi bá ti jọ, ó di dandan kí n ṣẹ́rí wálé, kí n wá ṣèṣe ọkọ̀ gidi. Wo aya mi, mo mọ ohun tó ń ro, fọkàn balẹ̀, kò ní séwu.
Ibi ìlò wà tó dúró sí tó ń ronú látàárọ̀. Ẹ́ ṣọ́ọ̀bù ẹlẹ́kọ̀ọ́ ló fi sétí ni. Ó dáa o, ń gbọ̀ bá ronú rẹ̀ tán, ìyá ní ọyọjú sáwọn inú ilé.
Elédùmarè ló ṣọlá, rọra ṣe. Elédùmarè ló ṣògo. Kórí mi má takò mí, kí a má ṣe jẹ mí, káyà jẹ.
Ẹ dákun, ṣé lójú ayé ni àbí lójú àlá ni mo ti gbọ́ pé ìyàwó olówó rẹ̀ ó fẹ́ bá ọ láṣepọ̀?
Bẹ́ẹ̀ ni o, tí bá ṣe orí agbe tí ò pe tagbe níyà, orí àlùkò tí ò pe tàlùkò níyà, ló jẹ́ kí n ti jáde kí olúwa mi tó dé. Bóyá ẹ̀yìnkùlé ọ̀run ni ìbá ti lajú sí báyìí, àbí kí n ti wà nù gbèkùn.
Gbẹ̀gùn tí ẹnì kọ́kọ́ ó tiẹ̀ ti papòdà ni, àbí ṣé wọ́n fún alára rẹ̀ ṣó lè gbárù ẹ̀ kó o ká ọkùnrin míì mọ́ ìyàwó rẹ̀ lórí? Kì í tí wàá ṣọkùnrin lásán o, ó wá jẹ́ òṣìṣẹ́ tí wọ́n fún alára rẹ̀ tó ń fún lóúnjẹ. Ọ̀rọ̀ yẹn le díẹ̀ o.
Ó tiẹ̀ ti wá sú mi báyìí. Àbí kí ni ṣíṣe? Mo ta ti jẹ́ èèyàn, mo ṣèyàn nù. Kàkà kí yàjò gbé mi, ṣe ló tún gbé mi sánlẹ̀. Abó ti gbàgbé ni pé ibi ẹlẹ́kẹ̀rin ni mo wà yìí, tí mò ń bọ́ sínú ogun kan sí kejì.
Wò ó, ẹni tí a bá gbọ́wọ́lé lórí tí kò bá jàjàbọ́, ẹni gbọ́wọ́lé ni lórí kò ní nísinmi. Ìgbìyànjú ò kì í pọ̀ àfi tí ò bá tó lókun. Ọ̀nà kan wà tá a lè tọ̀ o.
Bọ́ sípò, bọ́ sípò, bọ́ sípò. Bọ́ sípò, bọ́ sípò. Borí ọdẹ bá dààmú ọdẹ nígbó.
Ẹ wò, ẹ tú dáadáa, ó sì dán lójú.
Ẹrù bọ̀ sípò mi. Ó dá méjì ló jẹ́ olúwa wa.
Ó ti dán lójú.
Bí àgbẹ̀ bá dààmú àgbẹ̀ lẹ́gùn. Wọ́n ní bọ́gbìṣú kò lè ta. Orí
Ẹ mọ̀ wulẹ̀ kọ́ wa, èmi lẹ̀ ń kọ́ wa sí. Ọ̀gẹ̀dẹ̀ tó bá rè dí àrò ó fẹ́ yẹ náà ni. Ṣìgìdì tó bá lè tí odò ńkọ́ ó fẹ́ tẹ́ ni. Wọ́n bá tẹ́ tán a sì kú torí yóò padà bómi lọ ni. Ara kú yá ọ bọ̀ sípò. Àkànmú.
Bàbá mi.
Kìnní burúkú yìí, ẹ mú lọ túbú ọ̀nà oko, ẹ má fi sí tetílé, ẹ tì í mọ́bẹ̀ títí tí wọ́n fi ronú ìdájọ́ tọ́tọ́ sí gangan.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò.
Ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ. Èyí tí àbá nánú yín kò ní ṣoríire.
Bọ̀ sípò.
Bàbá,
Bọ̀ sípò.
bàbá,
Bọ̀ sípò.
bàbá, mò ń jẹ yín.
Ẹ̀mí ló mú pè ọ́.
Ẹ̀mẹ́ta ni bàbá.
Lóòótọ́ Elédùwà kò gbìyànjú o. Elédùwà kò kéèyàn ó gbìyànjú kó ṣe bí ọkùnrin. Àmọ́ mo fẹ́ kọ́ ọmọ kíní kan lẹ́jú pé tó o bá lọ ń lẹ ẹdẹ tó o tún ẹ̀dẹ̀ ṣe, tó o bá ti ẹdẹ ọ̀hún dé ẹ̀dẹ̀ tó o tún ṣe mọ̀ lọ́ọ́ padà sí i. Àbọ̀ ọmọ bẹ́ẹ̀ ni rò lẹ́ẹ̀mejì o.
Bàbá wa Mọ́gàjì, gbogbo ohun tẹ́ ẹ sọ ló kúkú yé mi. Ṣùgbọ́n mo ti sáré títí. Ibi tí mo ti sáré tó, mi ò dé ibi tí mò ń lọ. Bẹ́ẹ̀ ni ibi tí mò ń lọ mò ń wò wájú yìí. Òkè ni kò kúrò lójú kan.
Òkè ni kò kúrò lójú kan. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìdí tí mo fi sọ pé kó o ṣe sùúrù náà nu, torí pé ntọ́ bá jìnnà síyàn, tásìkò bá tó yóò sún mọ́ yẹn ni. Ẹ jẹ́ á dúró dàsìkò Ọlọ́run, ká dúró dàsìkò Elédùà. Tèmi nu, sùúrù lọ gbà o, mo fi ọ̀nà sùúrù sí i.
Bàbá, sùúrù,
Ẹ ẹ
sùúrù kúkú lọ́jọ́.
bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ n kọrí làálàá tí là ò bá gbé mi. Orí tí mo bá rí ní làálàá, máa kó wá là á.
Ọ̀dà. Èyí táwa fi ń sọ fún ọ, ìrírí ló ń já máa sọ̀rọ̀ báwọn o. Bàbá wa kan náà ti lọ báwọn tí wọn ò padà wá mọ́. Ìwọ lọ rí ọbọ rẹ o, àmọ́ rò lẹ́ẹ̀mejì o, rò lẹ́ẹ̀mejì o.
Ṣé o? Bẹ́ẹ̀ sì ni, mi ò robi sọ́mọ làkejì. Ẹ́n, kí wá lẹ́sẹ̀ mi?
Inú níbí ni mọ̀ ni kò mọ kọ́ta ìmọ̀ wá wò. Àmọ́ èèyàn tí yóò ṣẹ̀ tí ó kàn mọ́ bínú ẹni láì nídìí.
Ọmọlẹ́wà sì sọ o. Aya mi, lóòótọ́ ló sọ, mo sì mọ bó ṣe rí lára rẹ̀. Ṣùgbọ́n rọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Tárò ò bá dẹ bá lé ilé, kò ní sí fọkànbalẹ̀ nínú ilé. Débi tí ìfẹ́ ó wà láàárín lọ́kọ-láya. Dákun, jẹ́ kí n lọ, kí n fi òpin sí ìṣẹ́ tó ń bá wa jà yìí. Kí ìṣẹ́ mọ́ tún wá débi pé a tún máa mú àwọn ọmọ tá a bá bí. Ẹ̀hẹ́n.
Baálé mi, ó dáńgbà náà mo yọ̀ǹda yín, ẹ mọ̀ lọ. Àmọ́ bójú bá yẹjú kóun mọ́ yẹ o. Ẹ rántí bẹ́ẹ̀ ṣe fi lé sí o.
Gbàgbé rẹ̀ bíi ti báwo. Aya mi, ìgbìyànjú lèmi náà fẹ́ gbà. Ìgbésẹ̀ yìí ò dẹrùn, ó kàn sọ̀kan akínni. Ẹ́n, jẹ́ kí n lọ, mi ì lè gbàgbé rẹ̀ láéláé.
Kò burú. Ẹ jẹ́ ń pa yín lẹ́sẹ̀ dà.
Ah! Elédùmarè, má má jẹ́ kọ́mọ olóore mi kú sí póká.
Kò lè kú sípò kà níwọ̀n ìgbà tí o bá ti ní inú mímọ́, ẹni tí ò bá jẹ gbè ò lè kú gbì.
Orí mi gbé mi débi ayọ̀ mi, kí n má tó kòrókò
Bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe sọ fún àwọn Agbájé. Ẹnìkan ń bẹ́nu ìbànújẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìbànújẹ́ ọ̀hún sì pọ̀ débẹ̀ gẹ́. Ọwọ́ rẹ̀ ló ti wá. Bẹ́ẹ̀ ni awí ọba gbòmìnira. Kókó inú wàhálà ìdààmú yìí. Igi ọ̀dà lóko yóò para lé. Àjà ó sì jìn nílé yóò pèrò ọ̀nà.
Bàbá, ẹ wò, ẹ mú mi kúrò ní okùn, ẹ dákun. Ẹ tàn mọ́lẹ̀ sí fún mi, ẹ jẹ́ ó yé mi, ẹ tú mi lẹ̀.
Kí n tú ọ lẹ̀. Ó fi ọmọkùnrin kan sínú túbú. Ìyà tọ́mọ yìí sì ń jẹ ìyà ẹ̀mọ̀dí, ìyà ẹ̀mọwọ́mẹsẹ̀ ni. Bọ́ ọ bá tẹ gbogbo àwọn tí wọ́n kó bọ́mọkùnrin yìí nínú, tó tẹ̀ wọ́n nú dáadáa, ó rí òkodoro ọ̀rọ̀ náà.
Bọ̀sípò,
Olúwa mi.
dákun, mo fi Elédùmarè bì ọ́. Mo fẹ́ lẹ́dàá àwọ̀ gangan àtẹlẹ́dàá àwọn tó tara wọn jáde mo fi bì ọ́. Àwọn afọ́jú tí mò ń kó kiri ń kó mi ṣìnà. Ẹ̀ẹ́n, lórí àṣírí Kúfolújì àti Rọ́láhùn ó ti padà tú sí mi lọ. Gbogbo ohun tí wọ́n ṣe, tí wọ́n dodó bò lórí mọ́lẹ̀, tí wọ́n ṣe báṣìírí òní tú síta, Elédùmarè ti tú. Dákun torí Ọlọ́run, má bínú. Ẹ̀ẹ́n, Sórí mo wá fẹ́ kí o mọ̀ wípé béèyàn bá jìyà ìjọrọ̀ ni. Látòní mo mú ọ kúrò nípò ọmọ ọ̀dọ̀ ìṣerú mi mọ́, o ti dọ́mọ mi.
Olúwa mi, mi ò bínú sí yín. Mi ò tiẹ̀ tó ẹni tó lè bínú sí yín rárá. Ṣùgbọ́n ẹ fún mi ní ìyọ̀ǹda. Mo fẹ́ tẹ̀síwájú, ẹ jẹ́ n máa lọ.
Bọ̀sípò fẹ́ tẹ̀ wájú, ó sì ń bínú nù, ó ń bínú.
Mi ò bínú olúwa mi. Àbí èèyàn máa bó lówó bínú? Tí ìrìnàjò ẹ̀dá ò bá tí dópin, kò ní sinmi. Ìrìnàjò ilé ayé mi ó ní láti tẹ̀síwájú sí i. Olúwa mi, ẹ jẹ́ n máa lọ.
Kò burú. Bọ́ bá jẹ́ pé ntọ́ fẹ́ náà nù, wọ́n yọ̀ǹda. Kí wọn náà máa lọ kó gbòmìnira. Àmọ́ wọn ò wá ní rìn ọ́ lásán. Wọn ò ní jẹ́ ọ sanwó padà lọlé. Tí ẹ ò ní di bó ṣe lọ ló ṣe bọ̀. N ó kọ́ pọ̀lọpọ̀ dúkìá fún ọ tó rè mú délé. Kí ẹ lè mọ̀ pé ẹ bọ̀ sípò rájò, ẹ ó kó nǹkan rè délé. Mo wá gbọ́. Bó bá ti délé, gbogbo ìgbàkígbà tó bá rò pé à jẹ́ n tún yọjú sí bàbá. Àǹfààní wà o. Máa bọ̀ ilé ilé ẹ tó ti gbọ́. Ṣé mo dúpẹ́ o. O ṣeun. Ẹlẹ́dàá rẹ ò ní jìyà o. Ṣé mo dúpẹ́. Ṣé mo ṣe.
Mo ta kò jó, mo lù ú kò yọ. Mo tún dàbí ọgbọ́n kí n ṣèṣe aláàrù lóyìnbó, kí n lè dàbí Adégbọrọ̀ lọ́jọ́ ọba. Gbogbo ẹ̀ náà irọ́ ni. Jíjí tí mo jí lówùúrọ̀ ni mo ti fìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé sílẹ̀ tí mò ń wá ọ̀nà àbáyọ kiri. Àbí aṣẹ́wó lọ́kọ fẹ́ pa tí ò sojúṣe rẹ̀ faya rẹ̀ nílé? Bàbá, ẹ dákun, ẹ gbà mí. Gbogbo ọjọ́ ló ti lọ tán mọ́ mi lórí. Mi ò rí ìjàn, mi ò rómìíra, mi ò tiẹ̀ rí àpẹẹrẹ mo fẹ́ dà fún mi rárá.
Orí rẹ náà ni àtètè gbé ní kúfóòsà gírígírí ọ̀ràn kìràkìtà ọ̀ràn. Ẹni tó rí bá gbé lolódùmarè kó yọ, borí ò bá gbé èèyàn ẹ̀dá kankan ò lè gbé. Ṣebí wọ́n ló fìlú rẹ̀ junjun lẹ̀ tó fi gbogbo tó nílẹ̀ lọ wá ṣiṣẹ́ ajé nìyí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti rìn díẹ̀.
Ṣùgbọ́n lórí gbogbo ẹ̀ náà, lórí Coca-Cola náà ní já sí. Tí mo ṣe ń bọ́ nínú kan ni mò ń bọ́ sínú mi. Tí bàjá kan bá rí kọjá tán, kí n tó ṣẹ́jú pẹ́, èmi tún ti wọlé.
Àṣírí tí wọ́n sọ fún ọ rèé. Ìrìn àjò tó wá yìí, gbogbo àwọn nǹkan tó o bá kó jọ ń bẹ pátá láìkú kan, ó kó gbogbo ó lọ rè kó fún ọmọ aláìní.
Bàbá, ṣé mi tó jẹ́ wípé mi ò ní gá, mi ò ní go, lẹ tún ní kí n lọ pèsè fáláìní?
Ọmọdé ní í ṣe ọ. Bọ́pù.
Bàbá.
Etí rẹ mélòó? Kí ló fi ń gbọ́?
Méjì ni bàbá. Ọ̀rọ̀ ni.
Àwọn ṣẹ̀ṣẹ̀ wọ́n sọ wípé ẹmọ́ ló lọ̀sán, àfè ló lòru. Àbí kí làgbẹ̀ ṣe lóko tí dòru? Àfi tí ó bá jísù ẹgbẹ́ rẹ̀ wá. Òru ọ̀ràn án lọ́wọ́ o. Kò ní nǹkan tó dáa ṣe ń gbèsè ayé rẹ rárá. Márìndé òru, gbogbo oore tó lódùmarè ó bá ṣe fún ọ, ọ̀sán ló wà. Tó o bá rìn rú, ó léwu fún ọ o. Ó léwu lọ́pọ̀lọpọ̀. Ibikíbi tílẹ̀ bá sùn ọ sí, ibẹ̀ ni kò sùn.
Ọ̀nà àti bẹ́gbẹ́ pé mo ń bá kiri. Ojú ẹni máa láárí tó. Ojú ẹni máa láárẹ̀ gbìn. Mo ń bá kiri. Ojú ẹni máa láárí tó.
Káàbọ̀, kú ìrìn. Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu. Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ire a máa fojú jọ ibi.
Àbó di dandan kéèyàn máa di òkùnkùn láàrin àgbébọ̀. Ó yá máa wọlé bọ̀. Tójú tí mo la fi mọ ọmọ tó bá jẹ́ tẹni. Ìhùwàsí la fi gba alágbàtọ́. Ọmọ tó bá jẹ́ tẹni, ìhùwàsí rẹ̀ láti mọ̀. Káàbọ̀ ọkọ mi, òkú rìn.
Ẹ dákun ìyá wa, báwo lẹ ṣe mọ̀ pé mò ń rìnrìn àjò bọ̀?
Bó ti yóò béèrè náà ló béèrè o. Màjàlá ti wálé, ó ti wá wí. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ìyá mi ti máa ń tẹnumọ́ párákùnrin kan rìnrìn àjò bọ̀. Wọ́n sì sọ fún mi pé àti ìlà rẹ̀ ìyá yín ló wà.
Bẹ́ẹ̀ ni o.
Àti ìlà mi.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí ọba ìdọ̀tún la yóò yí ọ.
Ẹ káàbọ̀ o.
Ìyá, ẹ káàbọ̀.
Ẹ kú rẹ̀. Kí là ń kó?
Ìyá wa, ìyá wa.
Àjàgbé.
Ìyá wa, ẹ ra.
Ẹrù dà.
Ìwọ ìyá wa ń bọ̀ wí.
Ìwọ náà lè sọ̀rọ̀ ni, o sì àǹtí mi sí ìyá wa.
Ìyá wa, ayé wa ti bàjẹ́ o.
Ayé yín ò lè bàjẹ́, àwọn káyé yín tó wá bàjẹ́, ẹ bá ń gbẹ́rù, ẹ bá ń gbowó. Àbẹ́ ẹ̀ bowó níbi tí mo ti ní ẹ lọ gbé ni.
A bá ń bẹ̀ ìyá wa, a bá ń bẹ̀.
Ẹ gbẹ́rù jáde.
Sẹ́ni àbá owó ń bẹ̀ bá ti ń gbé owó ń bọ̀ báyìí. Bí a ti pàdé ọmọkùnrin kan nu, bá a ti pàdé, ó kàn gbádùn òkè ni, ó fẹ́ sáwà pa ní ìyá wa.
Ẹ fàròyé lẹ̀ kó tó wá sáyín pa, ẹ bá ń gbowó mi. Kò sẹ́nì kankan lé.
Sẹ́ẹ̀rì iná mò ń sọ lọ. Sẹ́ẹ̀rì bí èmi ti sá lọ bí Àjàgbé bó ti gbé owó lẹ́nu, ọwọ́ Àjàgbé ló wà ìyá wa.
Àjàgbé. Owó mi dà.
Ó wà lọ́wọ́ Àjàgbé ìyá wa. Ìyá wa, ọwọ́ Àjàgbé ló wà. Sẹ́ẹ̀rì ìyá wa, sẹ́ẹ̀rì bí a ti ń gbé owó ń bọ̀ tí àwa gba ọ̀nà bí bọ̀, sẹ́ẹ̀rì a kàn kó ọmọkùnrin gíga bá a ti pàdé ọmọkùnrin bó ti gbé àdọ̀kẹ́, ìwọ náà wá sọ̀rọ̀ tó ọsẹ èmi nìkan mo wà bẹ́ẹ̀ ni.
Ìyá wa, kẹ́sì máa wo, a lè parọ́ fún yín, ibi tá a ti pàdé rẹ̀ yan gangan bí ìlà ti kò bó ṣe gbé àdá sókè ní tó jẹ́ asálọ ní ìyá wa.
Ṣáyé yín ò fẹ́ bàjẹ́, ṣé ẹ fẹ́ pa sún ayé?
Ó gbàdà òkè ẹ ṣe jẹ́ ó sáyé kó tó gbówó mi lọ. Sọlórí ibú ni yín ni.
Sísẹ́ rí ìyá wa bí èmi ti sá lọ bó ti gbé owó nu lọ́ba gbé owó jùlẹ̀. Mo sọ pé à má gbé owó ìyá wa jùlẹ̀, má gbé owó ìyá wa jùlẹ̀, ṣùgbọ́n kò gbọ́ sí lẹ́nu ìyá wa.
Bẹ́ẹ̀ kọ́ olúwa mi, bẹ́ẹ̀ kọ́ bá a ṣe kàn bíbí ọ̀gángan bí ìlà ti kú yìí sì fẹ́ gbówó ńlẹ̀ o, owó ń tàkìtì lọ́wọ́ mi ni ìyá.
Owó ń tàkìtì.
Ó tàkìtì ni ìyá wa.
Kí ló wá dé tẹ́yìn olórí ibú méjèèjì ẹ̀ ṣe tàkìtì pẹ̀lú owó mi? Ẹ wá ń bọ̀ wálé o, ẹ wá ní pẹ́pẹ́ sí o, owó tàkìtì ẹ̀ ṣe tàkìtì pẹ̀lú owó tí yóò ta ni o. Mo wá fún yín ní wákàtí kan. Bí wákàtí ń bá lè pé tí ìrówó mi, ẹkú lẹ́yìn, áyán lẹ́yìn, gbogbo ẹbí yín, ṣé ẹ máa ń ṣe ewúrẹ́ lẹ́yìn?
Bẹ́ẹ̀ni ìyá wa, bẹ́ẹ̀ni ìyá wa.
Ah, ewúrẹ́ òun yóò kú, gbogbo yín tí yóò ta. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìyá wa,
Nítorí pé ẹ mọ wàhálà tí mo ṣe tí nítorí owó tí mo ní kẹ́ lọ rèé jí gbé wá fún mi tí yóò ta ni.
Ìyá wa ẹ wà ìyá
ìyá wa, ìyá wa, a lè máa parọ́ fún yín.
sọ́sọ́ mọ̀ pé ọ̀rọ̀ fà á sọ́sọ́ mọ̀ pé kọ́mọ́lẹ̀ owó mọ́lẹ̀ àjọ wà ń bo ibo lájọ wà
Àjọ wà bẹ́ẹ̀ kọ́ ni, ibẹ̀ kọ́ lájọ wà ni, kò sí àǹtí mi sí ìyá wa.
ìyá wa ọ̀pọ̀ ni.
Ṣé ìwọ náà rí báyìí? Àrà tó bá wo Elédùà nífẹ̀ẹ́ irú ẹ̀ dá sórí àrà tó lọ́n fi ọ́ dá báyìí, orí para rẹ ni ó ti dolówó báyìí. Bó ṣe wá ń lọ, ọ̀ wá lè lọ níwọ̀ nìkan. O gbọ́dọ̀ kó àwọn ọmọbìnrin dání. Àrà tó bá wù ọ́ ni òfin dá. Àwọn géńdé ọkùnrin náà tẹ̀lé ọ, nítorí ọba fẹ́ ló lè fi hàn ṣe àkọsákọ wà ń bẹ. Ọ gbọ́dọ̀ darí mọ́.
Ah, ìyá wa, ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Ah, ẹlẹ́dàá mi, mà ṣe o. Ah,
Ó dàbọ̀.
ìyá,
Ó dàbọ̀ o.
mo dúpẹ́.
Ó dàbọ̀ o. Ó dàbọ̀ o. Ó dàbọ̀. Inú rẹ̀ dùn pé òun ló ń di bó ń ṣe dà yìí, àtúwá wọn tó ń kó tẹ̀lé.
Ìyá mi akúdèlé.
Èmi mà rèé o.
Bọ́ sípò, bọ́ sípò, bọ́ sípò. Bọ́ sípò, bọ́ sípò. Orí ọdẹ bá dààmú ọdẹ nígbó. Wọ́n ní bórègbó kò lè rẹ́ràn pa.
Oúnjẹ yán pẹ̀lú bẹ́ẹ̀ fọ́.
Ó sọ àlejò mi jàre. Ní ló ṣẹlẹ̀.
Má dánwò! Bọ̀ sípò, ọmọkùnrin bọ̀rọ̀kọ̀tọ̀ bí ọkà. Arógun kọlù, onípọ̀npọ̀ kólékólé. Èmi kì í ṣàdàbà o. Ẹyẹlé ni mí tí ò kì í sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́. Olóore Látọ́lágbé jẹ́ sí mi. Òun ni ò jẹ́ ń kú toyúntoyún. Oyún ọjọ́ sí. Ọmọ tí mo fi bí rèé. Bóyá kó wá fẹ́ kan yìnbọn fẹ́mi àti ẹ̀. Kádániwáyé lè ṣèdájọ́ fún wa. Ṣebíṣu tí ò tètè ta, tí ò tún fún mi lára ni ò jẹ́ ń tètè mọ̀ pé mo lóyún. Kò tí ì tóṣù mẹ́ta tó lọ ni mo ṣàkíyèsí pé mo ti lóyún. Ni mo bá lọ bá bàbá Mọ́gàjì. Mo sì ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún wọn. Wọ́n ní n fọkànbalẹ̀. Àwọn ò tọ́jú oyún, wọ́n sì tọ́jú èmi náà. Bọ̀ sípò, lẹ́yìn ìwọ tó jẹ́ bàbá ọmọ yìí, ọkùnrin mìíràn ò tún gorí mi wò rí.
Bá mi káàbọ̀.
Kú ilé ọmọ mi. Aya mi.
Baálé mi.
Bí orí ọdẹ bá ń dààmú ọdẹ nígbó, bó regbó kò lè rẹ́ran pa.
Bẹ́ẹ̀ni,
Bí ìṣẹ̀dá àgbẹ̀ bá ń dààmú àgbẹ̀ lẹ́gàn, bó gbinṣu kò lè ta.
bẹ́ẹ̀ni.
Àṣé ìrìn àjò tí mo fi ọ̀pọ̀lọpọ̀ ọdún rìn, ohun tí mo wá lọ Sókótó, àsápò ṣòkòtò mi ló wà. Àfi ká máa dúpẹ́.
Baálé mi, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà ni. Elédùà ló lọ́pẹ́. Tìbáwa náà rè, ẹ̀yin lẹ jókòó, èmi ni, ọmọ wa ni, ọpẹ́ ló yẹ ká máa dún. Lọ́wọ́ Elédùà fún pò tí ẹ bá mi dá yín padà wá síbí tí ò jẹ́ kú sájò tó tètè bá mi fi yín mọ̀nà lé padà. Ọpẹ́ nìkan ló yẹ ká máa dún.
Àfọpẹ́, ṣé o tiẹ̀ wá rí báyìí? Torí a ti kọ́kọ́ kúrò nílé tá à ń gbé yìí.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, káwa náà wà ní ipò ọlá, ipò ọlá gẹ́gẹ́ bí orúkọ mi.
Yé orí mi sọ̀rọ̀ ẹ̀ wọ̀.
Dúpẹ́ ọmọ mi.
Àìmọ̀nà mọ̀jẹ̀sí ni jẹ́ kí wọ́n sọnù ṣáájú. Àmì sì máa wà bẹ́ẹ̀ bálágbẹ̀dẹ bá ń dúnrin lójú kan. Ògún ọba arin ó lámì. Bọ́ bá pẹ́ sórí fáyé pé méjì, ìgbà kúkú, ìgbà yíyẹ, ìgbà òfò, ìgbà ìṣẹ́, ìgbà ọrọ̀. Sórí ó pé méjì, yá sọ́ra lórí rẹ mú torí bá ń jà lọ́wọ́ orí kórí tó bá takò yóò bá tiẹ̀ lọ́rùn ni. Orí ò ní takò ọ́, ò ní pòfo, ò ní òfo, ò ní gúnlẹ̀ sébùté òfo.
Àṣẹ bàbá, àṣẹ bàbá, àṣẹ bàbá, àṣẹ bàbá,
Iyọ̀ iyì ara rẹ ò ní tán mọ́.
àṣẹ, àṣẹ.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ṣùgbọ́n bàbá, kí ló tún kù tá a ṣe? Torí tá a bá torí ẹni kúkúrú, tá a ní kẹ́ni gígùn kú, tá a dẹrù wa kúkúkú, tá a ń lọ ìlú òkùnkùn, tó bá kù díẹ̀ ká dé ìlú òkùnkùn, tó bá òkùnkùn bá kún kọ́, kí ló tún kù tá a ṣe?
Bàbá dàbí tí ó yàn owó ẹni là fi tún ara ẹni ṣe. Ó ti yọ, ìwọ ló mọ owó tí ń bẹ lọ́wọ́ rẹ wáyé. Gbogbo ọmọ kékeré, àgbàlagbà, ẹbí ìran rẹ kó jẹ́ kí wọ́n tara rẹ yó. Gbogbo ohun tó o bá ń ṣe fún àdúrà tí wọ́n bá ń ṣe fún ọ lójoojúmọ́ ò ní jẹ́ kí ìṣe rẹ ó parun. Ó ti yọ, ṣé ọlá ò tí wàá bọ̀ pò báyìí?
Láti bọ̀ mí pò ó.
Orúkọ rò ọ́ dé. Ó kárí, inú rẹ̀ ó dùn. Àmọ́ wàá máa sọ fáwọn ọmọ kéékèèké o tí wọ́n ń dàgbà bọ̀, ó máa fi ṣèṣì tí ọ̀rọ̀ fún wọn wípé ìrírí àgbà ni kì í jẹ́ kọ́mọdé ó sọnù jìnnà. Ó ti yọ, ò ní kàbùkù.
Bẹ́ẹ̀ ni bàbá. Àṣẹ.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Bọ́ sípò, bọ́ sípò, bọ́ sípò. Bọ́ sípò, bọ́ sípò. Orí ọdẹ bá dààmú ọdẹ nígbó. Wọ́n ní bọ́rẹ̀gbó kò lè rẹ́ràn pa. Bí ìṣẹ̀dágbẹ́ bá dààmú àgbẹ̀lẹ́gàn. Wọ́n ní bọ́gbìṣú kò lè ta. Orí mi gbé mi débi ayọ̀ mi. Kí má tó kòrókò dòkòrókò tó. Mo sáré owó, mo filé sílẹ̀. Mo sáré ọ̀la, mo fọ́ tẹ̀dẹ̀ mi sílẹ̀ lọ. Bọ̀ sípò. Kìràkìtà ò dọ́là. Bọ̀ sípò. Àtẹ̀wọ́ ṣàlàbàlà, kìràkìtà ò dọ́là. Ó sọ lẹ́nu, ó sàpò ìyàkọ́. Ó gbàgbé pé bí orí bá dání sí là ń gbé o. Ó sọ lẹ́nu, ó sàpò ìyàkọ́. Ó gbàgbé pé bí orí bá dání sí là ń gbé o. Bọ̀ sípò, bọ̀ sípò, bọ̀ sípò, bọ̀ sípò.
Bálabàlà kìràkìtà ò dọ́là. Bọ̀ sípò, bọ̀ sípò, bọ̀ sípò, bọ̀ sípò.